Ẹlẹ́dàá mi, orí mi, orí mi o, ẹlẹ́dàá mi o, orí mi o, ah, yé, orí mi o, ẹlẹ́dàá mi o, orí mi o, orí mi o, orí mi o, orí mi o, yé, orí mi o, ẹlẹ́dàá mi o, orí mi o, ṣàánú mi o, orí mi o, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi o, ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, orí mi o, orí mi o, orí mi o, orí mi o, ẹlẹ́dàá mi. Ah, yé, yé, orí mi o, orí mi o, ẹjọ́, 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 ẹjọ́.
Oṣó kì í jọṣẹ, àjẹ́ kì í jọ̀bọ̀. Ọmọ àjẹ́ ayé kan kò ní gbójú àkókò ọmọ àjẹ́ mìíràn. Padà síbi tó ti wá.
Ah, yeah. Ṣàfù kan ìlú kan. Ah. Òde. Ah. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Wọ́n fẹ́ mọ di abájọ, wọn lè rí di abájọ. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní. Ṣàfù Alágbòkòrò. Ọmọ olókun ṣẹni adé. Ṣàfù kan ìlú kan àbà kan ni. Tí Ṣàfù bá dé, tí gbó ti jù àpá lọ́lọ́. Ẹni orí dá kò ṣe farawé. Orí ló dá o, orí ló dá, orí ló dá, ọ̀nà ò ṣe lè bá. Lọ́wọ́ yìí ẹ máa gbó kẹ́mu gbala, kẹ́mu òsàn lọ́dọ̀ Ṣàfù. Ó ti dé o. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Wọ́n fẹ́ mọ di abájọ, wọn lè rí di abájọ. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní. Ṣàfù Alágbòkòrò. Wọ́n mọ̀ pọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé. Ìwọ ọmọ ológun ṣẹni adé. Aṣọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé. Ọmọ ológun ṣẹni adé.
Yé, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ọkọ mi.
Ìyá mi.
Kí ló ṣe?
Ìyá mi.
Kí ló ṣe?
Lámúlá Ọlọ́run sì bà mí lẹ́rù. Bẹ́ẹ̀ ni ìyá mi.
Pẹ̀lú ọkọ mi, àlá lásán ní òjẹ́. Pẹ̀lẹ́, ojúmọ́ ní pẹ́ mọ́, a ó lọ sọ́dọ̀ ìyá àgbẹ̀bí. Pẹ̀lú ọkọ mi. Pẹ̀lẹ́, ṣùgbọ́n lọ sùn. Tílẹ̀ bá máa lọ sọ́dọ̀ ìyá àgbẹ̀bí. Ṣùgbọ́n ọkọ mi, pẹ̀lẹ́, rọra o, rọra o.
Ó fún wa ní ìwòsàn, ó fún wa ní ìgbàlà, ó fún wa òde. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Wọ́n fẹ́ mọ di abájọ, wọn lè rí di abájọ. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní. Ṣàfù Alágbòkòrò. Wọ́n mọ̀ pọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé. Ìwọ ọmọ ológun.
Kò sí omi tó gùn.
Ẹ ra ìyá mi.
Omi àìfọ̀hùn tí mo ní kẹ́ ẹ pọn ẹ ti pọ́n.
Mo ti pọ́n, mo pọ́n tán, mo ní kí n súré gbálẹ̀.
Ọ̀dẹ̀ kárí ìyá mi. Ọba ti gbálẹ̀ tán bá ń lágbàlẹ̀.
Ó dáa o.
Ṣàfù kan ìlú kan àbà kan ni. Tí Ṣàfù bá dé, tí gbó ti jù àpá lọ́lọ́. Ẹni orí dá kò ṣe farawé. Orí ló dá o, orí ló dá, orí ló dá, ọ̀nà ò ṣe lè bá.
Lọ́dọ̀ Ṣàfù ó ti dé o. Ó fún wọn ní gbàlà lọ́tún lọ́sì, Ṣàfù Alágbòkòrò. Ó fún wọn ní gbàlà lọ́tún lọ́sì, Ṣàfù Alágbòkòrò. Wọ́n fẹ́ mọ jábàjọ́, wọn lè rí di abájọ. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní Ṣàfù Alágbòkòrò. Wọ́n mọ̀ pọ́run ló ti mórí dídẹ̀ sí ẹ wáyé. Ìwọ ọmọ olókun ṣẹni adé. Aṣọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé. Ọmọ olókun ṣẹni adé. Tógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀, ẹ̀san á ké.
Ẹ ṣé ìyá wa.
Wo kó ọ̀rọ̀ ọmọ àbí ní ọ̀gbọ̀n wá ọmọ tó kàn ní sí bá ń lọ ilé. Gbogbo àwọn nǹkan tó bá ṣe kókó tá a lò falábíàmọ, ìwọ tara ṣàṣà lọ́bẹ̀ mi kó kó tó di póòdè. Mo mọ̀ pé lédùn ọ̀ ṣèyí tọ́da àbí là á gbọ́ ó ti gbọ́.
Ẹ ṣé, ojú mi dojú yín o. Ẹ jọ̀ọ́, bá ń tọ́jú ẹ. Ẹ ní ṣìṣe o.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣẹ, kárí má pẹ́ o.
Orí ló dá ọ̀nà òṣèlè lè bá. Lọ́wọ́ yìí ẹ máa.
Ọwọ́ àtàrà ṣàṣà nísì ìsàlẹ̀ odò ń bi tí ì ti mọ̀ ń jáwé jáwé ọ̀tún sọ̀tún játọ̀sí sósì, má jẹ́ kankan papọ̀ nù méjèèjì o, torí pé omi gbóná ìpẹ́ lẹ́nu ọwọ́ ìpẹ́ ń sàkékè. Ó yá, ó yá, ó yá, tètè tètè, má pẹ́. Elédùà, ó dọwọ́ yín o. Ìyìn ṣàṣetì rí lórí eléyìí náà, mọ̀jẹ̀ ṣàṣetì, ẹ jẹ́ kó bí wẹ́rẹ́.
Ìyá àbíyè, ìyá àbíyè, ìyá àbíyè.
Ẹ káre, ẹ ṣé, mo dúpẹ́. Ah, Elédùà, mo dúpẹ́ o. Eléré ayé, eléré ọ̀run, gbogbo ẹ̀yin ẹgbẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti sọ náà, mo ní ìsàṣetì rí, mi ní ìsàṣetì.
Ìyá mi, ìyá mi, aláboyún ti bímọ. Ẹ wá wo bí ti ń ṣe kò yé mọ́ o. Ìyá mi, ẹ máa bọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà. So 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 so, Elédùà mà ṣe o.
Tógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀, ẹ̀san á ké. Ẹ ò lè gbin lá kẹlẹ fẹ́ fi kálùbọ̀ ṣà irọ́ lápáta. Ẹni àfifún la fi fún o. Ẹni àfiṣẹ́ rán nìyẹn o. Ṣàfù ni, Ṣàfù ni, Ṣàfù Alágbo.
Káre ìyá mi, kú ọ̀rọ̀ ọmọ, á jèrè wọn.
Ẹ ṣé ìyá mi.
Ó bólúgbọ́n mu mọ́ra o, ó bá rẹ̀sọ̀ mu mọ́ra o, ó bá wá ràngún ọ̀gá òun náà tẹ̀ mọ́kàn. Èyí ni pé oríta àbítadé yìí, ìyá ọmọ ò sí àmúmọ́ wà.
Kí ló dé, ìyá mi?
Ah, Ọlọ́run o. Ah, gbogbo wàhálà tí mo ṣe lórí ọmọ yìí.
Kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ, àbíamọ, káre, kú ọ̀rọ̀ ọmọ mọ́kàn.
Ayé mi o.
Mo mọ́ra, mo mọ́ra, mo mọ́ra, mo mọ́ra. Mo ti gbọ́ ìyá mi, torí ọ̀rọ̀ pàtàkì ọ wà ní bíbí ọmọ yìí àti wáyé rẹ̀. Ìní pé sórí ohun tó ń wò lọ́wọ́ mi yìí, kele náà ń pè òun lọ́bọ̀mọ̀ yìí wáyé. Yín wàá fi lé ọ lọ́wọ́, bọ́ ọba ti délé ọ lọ́wọ́ kùn ó fi sí ọ wàá so mọ́ ọ lọ́rùn títí tí ó fi wá dàgbà, tí ó fi gbọ́njú fúnra rẹ̀, tí ó fi jákèlè yìí sọnù, kò gbọ́dọ̀ kúrò lọ́rùn rẹ̀ ńgbà kan. Ó ti gbọ́? Ọ̀ya gbà ìwọ ń tiẹ̀. Gbogbo mo ní ẹsẹ̀ ẹ ti ṣe.
A ti wẹ̀ fọ́mọ, a sì ti palẹ̀ mọ́ ìyá náà.
Ọ̀dà, ọ̀ya wa lọ gbọ́ mọ àìsùnkún sọmọ òkókó lára o. Ó ti gbọ́? Ọ̀ya máa bọ̀.
Orí ló dá ọ̀nà òṣèlè lè bá. Lọ́wọ́ yìí ẹ máa gbó kẹ́mú gbàlà kẹ́mú ọ̀sán lọ́dọ̀ Ṣàfù. Ó ti dé.
Ṣé kìí ṣe pé ẹmu ti tán?
Ẹmu bẹnu akèrègbè, kọ́dà ó tún bẹnu agbè pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni wọ́n tó ń gọ́ sọ́ọ̀sán wo ni Àjẹyí ọmọ fẹ́ sanwó.
Ẹ dúró ná, ta ni ń sọ̀rọ̀? Nígbà táwọn èèyàn gidi ń sọ̀rọ̀, táwọn èèyàn gidi mẹ́mu lọ́wọ́, ta ni ń dún? Tí bèbè ìyámọ̀ ti jẹ wá.
Ìyá jẹrẹ o.
Àìfẹ́ ní pé ní.
Láì fẹ́ yan pé yan.
Ṣé bóun ló mú ara oko sọ́bà ń tẹ́wọ́ ni?
Pẹ̀lú má sunkún, má ti sunkún, èmi náà má sunkún ni.
Ṣé bèbè?
Má sunkún.
Bàbá rẹ̀ kò jẹ́ sọ̀rọ̀ ibi ìgbà táwa bá ti ń sọ̀rọ̀, ìyá rẹ̀ ò jẹ́ sọ̀rọ̀. Ní gbogbo àgbègbè yìí pátá kò síbi táwọn ti máa wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ilé tábà náà ti mọ̀ wá ni? Bọ́jà ká fi ọmọ wa.
Bàjẹ́.
Kò sí tá a lè ṣe nílẹ̀ yàtẹ̀gbẹ́ ni.
Àwa.
Ta ni ọgàn ọjọ́ wo lọ dáyé?
Àbí.
Ọjọ́ wo lọ dáyé?
Irú ẹ̀.
Sọ lówó táwa ni. Béèyàn gidi bá tiẹ̀ wá mẹ́mu. Sọ wá yẹ kéèyàn rádaràda náà mọ̀ béèrè ẹmu.
Ọ̀dà ọ̀burú ọ̀burú kan o, ó sì sọ̀rọ̀ síbẹ̀, ó fojú ẹ̀ gbolẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹlẹ́mu, ẹlẹ́mu, wèrè wo ló sọ̀rọ̀?
Àjàyí àti Síbèbè ni.
Olórí burúkú ló ń jẹ́ Àjàyí àti Síbèbè. Àwọn dà? Ẹ̀yin ni.
Mo dárò tó bá ti ń ké bẹ́ẹ̀ yẹ ẹ̀yà mi máa ń jáde.
Ẹ̀rẹ̀ sùn.
Ìwọ gan ò ní fojú kọ oorun.
Ẹ̀rẹ̀ sùn.
Ò ní fojú kọ oorun.
Sí bèbè. Yóò rẹ̀ sùn. Ìbínú bá bí mi lábíjú. Mo lè pé bọ́sẹ̀ wà ń. Mo lè pé kọ́ mọ́ ra.
Bàbá rẹ̀ ó rà.
Mo lè dẹ́mu lé ọlọ́run.
Ìyá rẹ̀ ó rà bá ọ̀dà.
Àjàyí,
Ọmọ mi Àlàó.
Àjàyí má lọ, Àjàyí má lọ wá o.
Ẹ̀rẹ̀ sùn.
Tẹ bá wo èmi náà lẹ máa bá o. Tẹ bá bẹ́ wọn máa bẹ́ yín. Tẹ bá ṣá wọn máa ṣá yín.
Ó mọ̀ pé, ó mọ̀ pé, ó mọ̀ pé mi fẹ́ jà o, mi fẹ́ jà o.
Kò sí jà, kò sí jà. Èmi ni ó parí gbogbo ẹ̀ fún gbogbo wọn. Wo má bá bí ọ̀dà ilé bàbá tiẹ̀, ilé bàbá tiẹ̀ ẹ kọlu ra.
Kò ní dá fúnlẹ̀ bàbá rẹ̀.
Àjàyí, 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 sí bèbè, ọmọ pé bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ́ bá ti yó tẹ́ máa ṣubú sí ìwà òun nìyẹn. Mi mọ̀ tó fẹ́ gbé ẹ lọ nínú ẹ̀ méjì sẹ́.
Àwọn onírẹ́ ń gbé wọn. Kò ní dá fẹ́ tó bá gbé wọn.
Àdìó, Àdìó, Àdìó. Jókòó. Ó máa sọ fún
Ìyàbọ̀ jẹ mí o.
Àjàyí lóko má sunkún.
Ìyá jẹ mí.
Àní o má sunkún sí.
Yóò jẹ bàbá rẹ̀ lé ní.
Ìyá jẹ mí.
Àní o má sunkún.
Ìyá, ẹ kú ìtọ́jú ọmọ mi. Ẹ wo, kò sí ní téèyàn ṣe láyé tí ó gbèrè. Ẹ wo, láti ijọ́ tí ìyàwó mi ti wà lóyún, àtijọ́ ọmọ tí ń ṣiṣẹ́ owó, mò ń gbowó pamọ́. Mo wá ní pé bàbá ṣe ní lóore ọpẹ́ làdá, eyín ló mú mi wá pé kí n wá dúpẹ́. Sẹ́rí gbogbo owó tẹ̀sí ná lọ́mọ yìí pátápátá, èní ní sànjọ́ fún yín o. Ẹ̀wẹ̀ tí ń bẹ lórí ìkàlẹ̀ o, ẹ̀gbọ́n mi ni bó ṣe kéré sóhun, òye kò pa kò bímọ rí. Kódà bẹ́ẹ̀ bá wò látòkèdè sẹ̀lẹ̀ lójú awẹ́ kan lójú awẹ́, mo parọ́? Ẹ ṣe mo parọ́? Ẹ̀gbọ́n, ẹ sọ̀rọ̀ bá dà pé mò ń parọ́ mọ́ yín. Kọjú bẹ́ẹ̀ lọ, ẹ bá ń gbọ́ mọ̀ mi fún. Kọ́lọ̀ rẹ máa tọ́jú ẹ̀ kínú rẹ bá lè máa dùn. Kọjú báwọn lọ, ẹ̀hún yìí ló gbé mi wáyà wa.
Àjàyí, sórí gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ni mo gbọ́, ṣùgbọ́n iná ìṣìṣì ń jóni lẹ́ẹ̀mejì.
Ìtumọ̀?
Jẹ́ ń bẹ́ẹ̀ tọ́jú ọmọ yìí. Ṣe bọ́mọ ẹ ṣáà ni, mi ò lè gbé sílẹ̀ fún ẹ, mi ò lè gbọ́mọ ẹ fún ẹ, jẹ́ ń bẹ́ẹ̀ tọ́jú ẹ.
Òótọ́ ọ̀rọ̀ ni ẹ sọ̀rọ̀ ń dá, òótọ́ ọ̀rọ̀ ni. Ṣebí bẹ́ẹ̀ ṣe tọ́jú ìyá rẹ̀ ń jọ́ kiri àná títí ó fi dàgbà tó rebi àgbà ń rè bẹ́ẹ̀ yóò bẹ́ẹ̀ tiẹ̀ tí ì rebi kan. Ẹ jẹ́ ń tọ́jú ọmọ mi fúnra mi, ẹgbẹ́ fún ẹ̀gbọ́n mi.
Gbẹ́nu òṣì ẹ sọ̀hún, pékélé pékélé àwọn gbọ́jà gbèsè, ta ni ó san? Ṣé ìyá tó yẹ kó fi ṣèyá ìyàwó lélẹ̀ yóò mójú àwọn tó yẹ kó fi ṣèyàwó rárá rárá? Ah.
Ìṣẹ́jú èmi náà ńgbà kínní ń bẹ̀rẹ̀ ẹsẹ̀ ibi tó lé mi gbà náà ni wọ́n gbà. Ẹ dákun, ẹgbọ́n mọ fún, ẹgbọ́n mọ fún, ẹ gbọ́.
Àjàyí, mi ò lè gbọ́mọ fún ẹ.
Ó gbélé àbí ó gbélé, kémi kú omi bàmí ò ráyè òṣì o, ọmọ mo wá gbà.
Ẹ mọ̀ lọ, ẹ̀gbọ́n mi, ẹ má lọ fi mí lọ, ẹgbọ́n mọ̀ yẹn rẹ̀ kí ẹ tún dóde.
Mi ò lè gbọ́mọ yìí sílẹ̀.
Ẹ rẹ̀ sùn o, bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ bá lè ní pọ̀mọ́ ilẹ̀ ayé ilẹ̀ mi ò kú sí o.
Àjàyí, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nù, kọ́mọ yìí kó bá mi lé.
Yóò bọ̀ yín lẹ́gbọ́n mi.
Bẹ́ẹ̀ni, kó bá mi lé sí.
Láti gbọ́ tẹ́gbọ́n ẹ̀gbọ́n mi ẹ lọ. Ẹ̀gbọ́n owó ẹ̀gbọ́n mọ́lẹ̀.
Kò sẹ́ omi tó gùn.
Ẹ ra ìyá mi.
Omi àìfọ̀hún tí mo ní kẹ́ ẹ pọ́n ẹ ti pọ́n.
Mo ti pọ́n, mo pọ́n tán, mo ní kí n súré gbálẹ̀.
Ọ̀dẹ̀ ọ̀ka nìyá mi. Ọba ti gbálẹ̀ tán, ọba ńlá gbàlẹ̀.
Ó dáa o.
Kò sẹ́ o.
N táwọn ló ń bẹ lọ́rùn ọmọdébìnrin yìí. Iṣẹ́ ti yá.
Ẹ̀yin jákèlè ọrùn mi, ẹ fẹ́ fi ṣògùn owó, àrá ni ó san pa yín.
Ṣàfù kan ìlú kan. Òde.
Ṣe fẹ́ gbọ́ ìsọtẹ́ ń lọ n ò fẹ́ gbọ́ pẹ́ ẹ̀ ta o. Tẹ́ ẹ̀ bá ilé tà, tẹ́ ẹ bá fi lè padà wálé, n tójú yín ọkàn ẹ̀yin gan ò ní lè ròyìn tán o.
Da ìyá mi, ṣé mi ní kí n kiri lọ ni àbẹ́ mi ní kí n dó sùn?
Ẹ ìwọ dúró ń sọ káwọn tó kù òkìrì lọ.
Ó da ìyá mi.
Ẹ dúró, àmọ́ ìsọ̀tọ̀ fẹ́ dúró sí òun kì í ṣe bíi ti kọ́mọ́tà o, torí mi àmọ̀ pé fúnra lára mi nígbà tèmi tí ń kiri àgbo mi fúnra mi, tèwé tàgbà báyìí ni mo péjọ gbọ̀n wo ẹ̀gùn. Bó ṣe wá dásìkò tiyín tẹ́ wá na mọ́ mọ́tàmọ́tà yìí, òun ni ọ̀wá yé mi. Ẹ gbọ́dọ̀ mọ́tà o. Ó yá, kí kálukú gbé tiẹ̀. Àmọ́ tí ń bá kí wọ́n mọ̀ ṣe díẹ̀díẹ̀, gbogbo tẹ́ ẹ lè fi tajà níbẹ̀ lára yín. N ò ríru tí ń rí. Kẹ́yà ta ni o, a gbọ́dọ̀ jọ mọ́ ta ni àti anita àṣà náwó àṣà jẹun.
Òde. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì. Sàfù Alágbo. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì. Sàfù Alágbo. Wọ́n fẹ́ mọ ìdí abájọ, wọn lè rí ìdí abájọ. Sàfù Alágbo kòró. Sàfù kan ìlú kan apá kan ní. Sàfù Alágbo kòró. Mọ̀mọ́ pọ́nrún ló ti mórí dídẹ̀ sí ẹ wáyé. Ìwọ ọmọ ológun ṣe ní adé. Aṣọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé. Ọmọ ológun ṣe ní adé. Sàfù kan Àbá kan ní.
Sàfù alágbòkòrò.
Tí Sàfù bá dé.
Bó bá ṣe ṣe ni kò ṣàlàyé.
Ẹni orí dá kò ṣe farawé.
Ṣàdí ló ṣe yín ní ká ṣàlàyé.
Orí ló dá orí ló dá.
Sàfù alágbòkòrò.
Ọ̀nà ò ṣe lè lè bá. Lọ́wọ́ yìí ẹ máa gbó kẹ́ mú.
Bó bá ṣe ṣe ni kò ṣàlàyé.
Lọ́dọ̀ Sàfù ó ti dé o.
Sàfù ti dé alágbòkòrò.
Alágbòyìn dé o.
Ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣe tó fi jẹ́ pé kò sóko àárò tó gbé mi lọ láyé?
Gbogbo ilé alágbòyìn
Bí kébi pa wá, bí ká dé kí n má rówó mú wálé, kí mo ṣe fún ọ?
Ọ̀rẹ́ mi.
Kí mo ṣe fún ọ?
Akọni.
Ojú rògùn ti dà oníkòtò tànà. Fọkàn balẹ̀, oko tá a máa lọ́la yóò ṣẹnu re, inú ó sì dùn, àpò ó sì ga báyìí tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ mà kú ìjókòó, alágbo yín ni. Àgbo idà pọ̀ o, kódà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè mú báyìí tẹ̀sí sóko, ara yín ó nà yóò jí pépé. Bó bá tún wá dolídéré, kódà wọ́n gbà pọ́kùnrin ni yín. Ẹ dákun ẹ sọ mí. Kí n ta ohun tí ń
Ẹ orí èyí tó ṣe pàtàkì jù pé báwo gan la ṣe fẹ́ rìn lọ́la, àkókò wo gan la kúrò lé?
Fẹ̀rẹ̀ lálọ́.
Fẹ̀rẹ̀ lálọ́.
Àárọ̀ kùtù ayì, á pàdé lórí ìta.
Akọni, ó yá dákun sọ mí, eléèló ni ta fún yín.
Tójú bá yẹjú.
Kó mọ̀ yẹ.
Nǹkan ṣe mí. Elédùà. Látòrò títí rìn kánú àbá yìí. Ìpọ́n níní débi tí ìpa kọ̀ọ̀kan. Ẹ dúró o. Sínú àbáwá ìkọ́ni Sọ̀fú wà ní. Bọ́kùnrin tí ń rà lóbìnrin rà, bọ́mọdé tí ń rà làgbà rà. Bónílé tí ń rà làlejò ń rà. Mo wá rìn kiri ìpa kọ̀ọ̀kan. Èmi ó sọ yìí fún ìyá mi, ó ti wá sú mi o. Torí mo kàn lè máa rìn kiri inú àbà. Mo ní ìyá sí kọ̀ọ̀kan.
Àbọ̀rọ̀ mi èyí ọ̀rẹ́ mi bí ó ti rí gẹ́lẹ́nu béèyàn kan bá lówó òtẹ̀rù èyí tí ó fi tán nánú ẹ̀ ló mú nínú ìlú ìtọ́jọ bíi a wọ́n wà kóyan tí àwọn ò ní fewé bù wọn ò tí ì rò ń tán ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún polówó fúnru ẹni bẹ́ẹ̀ fọkàn rẹ balẹ̀.
Ọ̀dà ìyá Àríkẹ́ tó fẹ́ gbọ́ mi bí dáadáa, ojú bá yẹjú kóun sáà mọ́ ti yẹ ni.
Yóò ṣe ayè kí ló fẹ́ yẹ ṣébi ọgbọ́n bẹ́ẹ̀ mi rí ni kò sí tí ó yẹ.
Àríkẹ́, kí ló dé tójú rẹ kún rọ́rọ́ báyìí?
Ẹ ǹlẹ́, káàbọ̀ sẹ́ẹ̀ta.
Ìyá mi.
Èló lẹ pa?
Ìta. Ìta. Ìta.
Ọ̀ọ̀ta.
Ìta.
Àríkẹ́, láì ṣe pé ọ̀nà mọ̀ límọ́ta ọ̀ọ̀ta.
Kódà ìná ọmọ lè mọ́mù. Sígbà tí wàá tà kí ni ìta náà ní ìta.
Ọ̀ọ̀ta.
Ní gbogbo olúwa wà. Ìyá mi, ní gbogbo olúwa Ìsàfún nìkan ló rà gbọ́. Gbogbo aráàlú wa pátá owó Ìsàfún ló ti rà. Kò sí bí ìtì polówó tó. Kódà wọn ò tiẹ̀ wo ojú mi lẹ́ẹ̀kan.
Ọ̀ wá pa nǹkan kan.
Ń pa kọ́bọ̀.
Sórí wọn burú ni.
Àbí wèrè àbùwọ́n jẹ ni.
Wọ́n ya wèrè ni, wọ́n ọ̀rá àgbo tiẹ̀.
Ọ̀rá o.
Àgbo Ṣàfú ni wọ́n ń rà. Ẹ gbà mí o, ẹ dúró o, à ń sàbí ẹnu bí ẹnu ń ta sọ ohun o. Ṣé ẹ rí i pé ọmọ Ṣàfú yóò fẹ́ mú kékeré o?
Ẹ wo Àríkẹ́, ìwọ ọmọ lọ́nu lé ń tiẹ̀, èmi ìyá rẹ ń sọ̀rọ̀ lọ́wọ́. Ìyá Àríkẹ́, kí n mọ sọ.
Ṣàfú.
Ó ní a mọ̀ ṣe nǹkan kan mọ́, ó ní a fi wọ́n lẹ̀, mo ní à ọ̀rọ̀ àwọn ará bíi ògbójú bọ̀rọ̀ bí nǹkan ò bá ṣe án mọ́ wọn ò ní máa gbò ó níbi abọ́ndé nǹkan àfihàn lẹ̀ bẹ́ẹ̀ sọ wá yá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ àbí ká mọ́ fi kún fún ọ.
Kò sí ní tó lè ibi àjọba adé iná ibi tó ti lápẹẹrẹ ni. Ṣé Ṣàfú ó lérò pé òun fẹ́ mọ bá ṣẹ́jẹ́ mọ́ mi lọ́wọ́? Èmi ò fi yé pé n tí àgbàlagbà fi ju ọmọdé lọ kò ní fi hàn án, abẹ́ ewé ló wà, yìí sì fi ń jẹun ni kò ní fi hàn ọmọdé.
Yóò wá fi lé lọ́wọ́ gan só lè kọ́ bí ó ti lò ó.
Níbo?
Ẹ wá gbọ́ ìyá Àríkẹ́, wọ́n jẹ́ kí yín wọn bà fàájì wa jẹ́. Ilé kéré, ó kéré sí a, ó kéré àṣà ni a fi sí.
Ọwọ́ aṣọ mi dà.
Ó bá ṣe ń ṣe ní kẹ́ ṣàlàyé. Ṣàfú ti di ọlọ́gbọ̀n kòró.
Ó fún wọn ní gbàlà
Bó bá ṣe ń ṣe ní kẹ́ ṣàlàyé.
Ó fún wọn ní gbàlà lọ́tún lọ́sì. Ṣàfú Alágbo.
Ṣàfú di ọlágbó kòró.
Ṣàfú Alágbo.
Ó.
Ṣàfú Alágbo.
Ẹ ṣeun bá mi, ẹ dákun sọ̀rọ̀.
Dákun bàbá ọkọ mi. Fún mi lọ́wọ́, ó ṣeun.
Wọ́n mọ̀ pọ́run ló ti mọ́ ìdí tiẹ̀ wáyé.
Bẹ́ẹ̀.
Ìyá, ẹ̀bùn kan mi kì í gbọ́dọ̀.
Ìwọ ọmọ lókun
Ọ̀dà yóò bára mu.
Ló ti mórí dídẹ̀ tiẹ̀ wáyé. Ọmọ lókun ṣẹ́ ní adé. Ṣàfú kan ìlú kan àbá.
Ẹ ṣeun. Ẹ dákun ẹ fún un lówó.
Ìlú wa lówó rẹ̀.
Ọ̀kẹ́ kan náà.
Ọ̀kẹ́ kan. Dódì mi, jẹ́ mo gbowó wa nílé.
Ẹ ṣe wéré, ẹ ṣe wéré.
Ṣàfú di alágbó kòró.
Ṣàfú Alágbo. Fún lágbo. Ṣàfú. Àgbo fún mi. Ṣàfú Alágbo.
Lọ́wọ́ yìí ẹ máa gbó kẹ́mu gbàlà kẹ́mu òsàn lọ́dọ̀ Ṣàfú.
Ẹ ṣe Elédùà.
Ó fún wọn ní gbàlà lọ́tún lósì.
Bàbá ọkọ mi, ẹ ṣe wẹ́rẹ́ o. Àárọ̀ lọ́jà dákun. Ṣàfú di alágbó kòró.
Ṣàfú Alágbo kòró.
Ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí ó ti jẹ̀mí mi ló ti sú mi o. Kódà àfi bí ẹni pa bu májèlé sínú àgbo, kódà kò sẹ́ni ìpè mi fúrúpọ̀ fẹ́ ra àgbo mọ́ lọ́wọ́ mi. Ó ti sú mi nínú àbáyé o. Mo ti gbogbo ohun tí ní mo fi polówó, kódà àwọn ọ̀dẹ́ èmi ò kò ná.
Ẹ lọ gbẹ̀yìn náà ni. Ẹ lọ ni. Lílọ lẹ ń lọ.
Ẹ lọ ni.
Ẹ dúró síbí ká mi pàpérò. Ẹ máa lọ ni. Lílọ ló máa gbẹ̀yìn ẹ̀yà tí èrò lórí ibùwẹ̀ yìí. Ẹ̀yin wá ẹ tẹsẹ̀ lẹ́sẹ̀ kò yẹ dùn mí fún yìí o. Ẹ wò yí bàbá bí ẹrù irú. Ó kà lára ó máa kẹ́. Ẹ wò yí kẹ́. Kí.
Ìwà lára yìí. Kí ni ẹ náà gan lára mọ́ Ṣàfù ni.
Ẹ̀yin ọmọ òsì, ẹ̀yin ọmọ ọ̀ràn kírun, ẹ̀yin ọmọ yóò sì àgbo arẹmọlá ní ẹ̀ta, àgbo apọmọlẹ̀ ń tà sọ́fíìsì ẹ̀yìn ni ẹ̀yin ọmọ kan mọ wo sórí ìwọ ìlójú rẹ̀ hùn ẹ́ ìlójú rẹ̀ hùn sọ pé ọ̀run ló yẹ kó ti máa sọ̀rọ̀ ìwọ àbíkú ọmọ kan ọmọ rádaràda tó bá sọ̀rọ̀ ńlá etí rẹ̀.
Kẹ́mi wò báyìí, ilé Ṣàfù làmí lọ, àgbo yẹn ṣiṣẹ́ pọ̀ jù. Bórí bá kú ẹ, bó bá dọ̀dọ̀ Ṣàfù, ara ẹ máa balẹ̀. Kí ni irú ẹ bó bá dọ̀dọ̀ Ṣàfù mọ́rálà ẹ̀yìn wá dúró bí ká ní ẹ̀mí tàgbó àgbo búlẹ̀ mítà èrò olè bó ṣe rí. Díẹ̀ lọ. Díẹ̀ lọ. Kò tí wọ́n máa sọ. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú náwó ẹ̀mí.
Àti kò falẹ̀ bá ti ń ṣe. Kò sígbà tá à ní kúrò ń lù kágbà lu ìyá wa lọ.
Mi ò kò lábá o, ojú tèmi ò lè mọ rí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí mo lábúlé ìyá mi.
Bí mo lọ bọ́jọ́ bá ti rọ̀, mo ibi tí wọ́n gbà ká mi mọ́.
Báwo fún mi lọ?
Ó fún wọn nígbàlà lọ́tún lósì. Ó fún wọn nígbàlà lọ́tún lósì.
Báwo fẹ́ yìí
Wọ́n fẹ́ rí abájọ, wọn lè rí di abájọ.
Kókókókókókókó.
Sàfù kan ìlú kan àbá kan ní. Sàfù alágbó.
Èmi wèrè, ìwọ wèrè, wèrè di méjì.
Wọ́n mọ̀ pọ́run ló ti mórí dídẹ̀ sí ẹ wáyé. Ìwọ ọmọ ológun ṣẹ̀yìn adé.
Wá wá, kí ló ṣe wá?
Ẹ dákun, kí ló ṣe mí?
Bẹ́ẹ̀ni.
Wèrè bíi ti bò.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ní gbogbo wa báyìí.
Wèrè.
Ẹ.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Látọdún wo mo ti wà nílùú tí mo ti ya wèrè? Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ó ti pẹ́ ọdún mẹ́rin kẹ́ ní wà báyìí. Àwọn èèyàn gbogbo àdúgbò yìí mọ̀ pé wèrè yẹn.
Ẹlẹ́dàá mi.
Ẹni orí dá kò ṣe farawé.
Wèrè tí ó jẹ́ wèrè tí mo
Yèyé mi, kó bàbá sí ni o, orí adé ló fẹ́ rí.
Bịa na nna anụ maka ya, ya ka m ji wee bịa na mụ adị adị m atụ nwaanyị ime, so achọ nke ọrụ n'ụlọ so ka m nwee ike ịtụ nwaanyị ime kulu nwa, biko.
Kò ló ń wá. Yèyé mi, ṣe rí gbogbo nǹkan tí orí adé ń ṣe fún mi lálàyé, gbogbo ẹ̀ ló yé mi púpọ̀ jù, torí pé èmi náà ṣe kéni wọ́n ní bẹ́ẹ̀ bá pẹ́ láàárọ̀ ọṣẹ a máa dọṣẹ. Ó ti mọ èmi náà ti fìgbà kan lọ ṣiṣẹ́ lé ìlú ọ̀dọ̀ wọn lọ́hùn rí. Nǹkan tó rí adé ń sọ fún mi wẹ̀yìn ni wípé àwọn ò lè ṣe bí ọmọkùnrin, wípé nǹkan ọmọkùnrin àwọn kò ṣe kí ni kò ṣe bó ṣe yẹ kó ṣe là gẹ́gẹ́ bá pé bákùnrin bá wà bí ò bá lè ṣe bó yẹ kó ṣe, ìtìjú lè máa jẹ́ fún onítàn. Ìròyìn yìí tó wá gbọ́ nílùú wọn lọ́hùn ló jẹ́ kán wá níbi wọ́n rò pé ta lẹni táwọn lè kàn sí nínú ìlú yìí tí tó yẹ pé èmi fámi fámi àákẹ́mi pàgbà tí èmi fámi kẹ́mi pé gbèjé èmi lológìnì tẹ́ kó tó gèlè yìí bá gbàjà ojú rẹ̀ máa tó lé ká tó ko. Ìdí ìlú yẹn tí mo ṣe mú wọn wá ìlú mẹ́kẹ́ mẹ́dùn o, tẹ́ bá lè ṣiṣẹ́ fún wa láṣẹ parí ẹyẹ.
Ẹ bàbá mi, ohun gbogbo tẹ́ ẹ bá wá yìí ó kéré wájú Elédùà, torí bẹ́ẹ̀ bá ní ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ káṣọ bọ́, inú àtẹ́lẹsẹ̀ ò ní dùn, torí òun ló gbé gbogbo ara dúró. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá wá yìí ó kéré wájú Ọlọ́run. Ẹ já wọlé bí.
Kágbá ẹni mi.
Ìdí sọ̀rọ̀ ga-emewu ya.
Ojú òsì ìbẹ̀rù òsì bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ mi báyìí o. Gbogbo ọ̀nà tí wọn náà bá wá mọ̀ àtẹ̀tẹ̀mí náà bá mọ̀.
Ẹ kúrọ̀lẹ́ yàrá.
Lólòrò.
À ń lólòrò ìgbà kan nìyá mi, Àbíkẹ́ ló kọ tèmi.
Àbíkẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá wa. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ mọ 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 kúnlẹ̀ mọ mọ kúnlẹ̀ mọ mọ ọ ṣeun. Ó yá, ó yá, lọ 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 lọ.
Ẹ̀dùn
Ìyá Àríkẹ́.
Nǹkan dé lólòrò wèrè.
Àní èmi náà rò wípé kì í sóhun tẹ́lẹ̀, bóyá ó pààrọ̀ aṣọ ni.
Ọmọ ti gbádùn. Nǹkan dé. Ayé ti bẹ́yìn yọ.
Kì í ṣe páyé bẹ́yìn yọ nìkan. Ṣé wọn náà rí i pé àgbo ọ̀tà mọ́ lọ́dọ̀ Àríkẹ́, àràgbò tà mọ́, wèrè ló tún ti lálàáfíà yìí. Nǹkan ti ń ṣẹlẹ̀ o.
Ẹ gbà mí.
Ìyá alágbo, ìyá alágbo. Ẹ gbọ́ pé ń pè é, wọ́n pè é ni. Ẹ dákun, àgbo kí mo ní ẹ̀ta fún mi, àgbo wo lẹ́ta fún mi? Àgbo kan bí náà rẹ̀ ni, àgbo kí mo ní ẹ̀ta fún mi, àgbo wo lẹ́ta fún mi?
Ṣé bí àgbo tó ní ta fún ọ náà ṣe bí náà mọ̀ ta?
Ìyá padà, àgbo búwo lẹ́ta fún mi. Ẹ nígbà tí mo lára ọmọ òyà, ọmọ ń gbóná, mo sì sọ àlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ sì gbàgbọ́ fún mi. Mo gbàgbọ́ délé, mo rọ ọmọ lágbo, ọmọ bẹ̀rẹ̀ sí nà.
Náà wọ́n mọ́ mi lọ́wọ́. Ẹ sì lápò tí mo bẹ̀rẹ̀ lẹ́tà fún mi. Ìyá orí yọ yín, orí yọ yín o. Bọ́mọ mi bá ilé kú, kálọ́mọ mi bá kú ni gbogbo àgbà pátá ni ìbá pariwo yín fún. Ìbájú yín o pé àgbo orí ibú lẹ̀ ń tà, àgbo òfò lẹ̀ ń tà. Bí wọ́n ṣe pàpọ̀ lọ pé àgbo yìí àgbo Ṣàfù tí mo pa lọ́ra, bí wọ́n ṣe fọ́ ọmọ báyìí bẹ́ẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ dìde lẹ̀. Ìyá bẹ́ẹ̀ bá sì tẹ̀síwájú ní àgbo òfò tẹ́ ń ta yìí, àwa làápadà pa yín. Ẹ̀yin alágbo òbú, alágbo òfò, bó bá yẹ mọ̀ pé alágbo òru, alágbo òru kọ́, alágbo ọ̀sán ni. Ẹ̀yin ìyá àgbà, ẹ̀yin ìyá yóò fò, ìyá àdánù. Ẹ wo ní tí fojú yín kan lùlù yìí, ẹ kò tí ń gbọ̀n, tí inú bá ti ń bí mo máa ń gbọ̀n báyìí, mo máa ń gbọ̀n báyìí. Ní pariwo ẹ̀yà kiri wọ́n bà, ẹ̀yin alágbo òfò, alágbo òranù, alágbo òbú.
Ẹ gbà mí o, èdìrí ẹ mọ́ wò mí ràn o. Mo bá dójú ẹ o. Ẹ dákun, èyí tí ń gbó bí ajá lọ ní ìsìn, bí bá ń pariwo ní ìsìn, ṣé títọ́ bá gbà lọ ṣé yóò gbà bọ̀? Èmi alágbo òbu, alágbo òyà, àwọn làwọn ọ̀pá mi. Ìgbà wọn pa ẹnìkan ìpa wò, béèyàn bá lóun ọ̀pá mi yóò síwájú mi rọrùn ni. Kò sí kú lójú mi, bẹ́ẹ̀ bá rí nǹkan kan lójú mi tìró ni.
Ibi awíládé ọ̀rọ̀ bù ṣe. Ṣàfù, a ní ọmọ ṣẹ̀wá olóṣẹ̀wá, akàn tó ṣẹ̀wá ń jọ́ sí kò lórí, ọ̀pọ̀lọ́ tó ṣẹ̀wá ò ní rù. Nítorí mo sáré títí mo bá wọn níbi tí wọ́n ti fi kí fọrí ajá. Mo ní nítorí kíni? Wọ́n ní nítorí ìwọ Ṣàfù ni. Mo lẹ́jà ìmọ̀ já pé ẹ̀já ìwọ Ṣàfù ò já pé mọ́ látòní lọ. Nítorí forí sọgbọ́n, forí sọgbọ́n, forí sọgbọ́n. Nítorí ọ̀rọ̀ gidigba ló bọ́ ọmọ òrìṣà ṣe pọ̀. Ọmọ mẹ́ta nìyá wọn bí. Ọ̀kan bínú wọgbó, ọ̀kan bínú wọlẹ̀, ọ̀kan tó kù kó dà wọ Ṣàfù láàmú o.
Etí ẹ̀dán kì í gbọ́ wìrìwìrì afárá kíbi ó padà sórí oníbi.
Ọ̀tàtù.
Ọ̀tàtù o.
Wọ́n bá tàtù ń bẹ̀ kò lè tàtù ní àyè. Ṣàfù. Wọ́n lọ tàtù. Èmi nírọ̀ lọ pa ò lè tàtù. Toró o ti gúnyán láyé, dandan ni kò lọ gbọbẹ̀ lájùlé ọ̀run. Késekése rẹ ti dá láàrin ayé Ṣàfù. Igi rẹ ti dá láàrin ọgbà. Ó ti sọ̀kò lòrùlé, dandan ni kò gbóhùn ó lé o. Ó ti tọ́ka nírù mọ́lẹ̀, dandan ni kò oríjà ejò àfàyàfà. Ṣàfù, ajá rẹ tẹnu bẹ̀gún, ajá tó tẹnu bẹ̀gún gbogbo ẹnu ẹ̀ kìkì ẹ̀jẹ̀. Ìwọ o ti sánpá táǹkù ẹ̀ tó kù sì ti yọjú. Ó fẹ́ sọ mí dá láìmọ̀ ṣe láàrin ìlú. Wo ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó gba sọsọ. Ọyá ikú rẹ̀ rè.
Kí ló dé tó lóòótọ́ òkè ń lẹ́ni? Ó dẹ̀yìn ìgbín ká tó fi kara àwọn ẹ̀kọ́ kòkò.
Irọ́ ni o.
Ó bùjọ́ mi lójú o, yé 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 yé.
Lẹ́ o.
Ẹ gbà mí.
Ọmọ yìí máa ń ṣe bí èèyàn.
Kékeré kọ́ o, kékeré kọ́ o, ìyẹn ìwúlò ọ̀rọ̀ ọmọ ikọ̀ gba ọ̀rẹ́ ọ̀rẹ́.
Táwa ní gúnyán fọmọ yìí tó ní tọ́bi òṣòro.
Ẹ dúró ná, kí nìdí kí lọ́mọ yìí fi ṣagbára ná? Ó dá mi lójú pé onílù kan tí ń lù fọmọ yìí, ìròmí rẹ̀ onílù ìròmí ń bẹ lábẹ́ odò. Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ tiẹ̀ já wádìí agbára rẹ̀. Lóòótọ́ ni ìwọ Ṣàfù onílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ìwọ lọ́ọ́ fẹ́ tatu, mo nírọ́ lọ pa. Wò ó, gbogbo ń tọ́ bá fi ṣagbára pátápátá òní ìní ọba jẹ́. Ọ̀yá ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, ẹ sí mi lójú inú, ẹ jẹ́ kí n rí o, ẹ fi hàn mí, ẹ jẹ́ kí n mọ̀. Ìwògbé arínúròde olùmọ̀ràn, ẹ làárọ̀ mi bí bàtà ṣe là ló tún fẹ́ o. Torí pé bọ́pẹ̀lẹ́ bá dakùn délẹ̀, ifá àmọ́ rílé àmọ́ roko, àgbẹnú omi ríran tẹja. Gbogbo ń tọ́ bá fi ṣagbára, mo fẹ́ rí kedere.
Irọ́ ni o.
Alágbálúgbú omi òkun mò ń wò yìí o, tó túmọ̀ sí pé àìrídìí òkun, àìrídìí ọ̀sà, àìrídìí ọmọ ní gèdègèdè. Ṣàfù.
Ìyá wa, àìtètè máa ti la ẹ̀dá ní jẹ́ kẹ́ ẹ̀dá dààmú kiri o. Ẹ dákun.
Ìyá wa, Ẹ̀dá ò bá mà ti la rẹ̀ láàárọ̀ ọjọ́ ni kò bá ti tètè lọ tún bẹ̀ ṣe.
ẹ dákun, ẹ má bínú.
Ìyá wa, ẹ dákun. Ẹ dákun ìyá wa.
Ìyá wa, ẹ dákun, ẹ bá ń dà wọn mọ́mọ́ tọ́.
Gbogbo àwọn tó kúkú ṣiṣẹ́ láabi yìí, iṣẹ́ wọn ti jẹ́ wọn ní wọ. Ẹ dákun ìyá wa.
Kò sí ìṣọ̀nù o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé adánitán ti dánitán o, kábàánijẹ́ ó tó dé. Nígbà tábánijẹ́ ó sì àdé, ó wá báni lọ́wọ́ àtúnṣe. Kí ló wá kù ká ṣe? Àfi ká fi gbogbo ẹlẹ́fẹ̀ẹ́ lédùá. Ẹ dìde ẹ̀yin ọmọ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣeun.
Bíbẹ̀ mọ̀ pé Ṣàfù alágbo kòró tí wọ́n ń pè mí torí pàgbò mi ń ṣiṣẹ́ lójú kòrókòró ni. Ẹ èmi fẹ́ kẹ́ ẹ lọ pọ̀ sí wa, ẹ lọ kó gbogbo àwọn ẹgbẹ́ yín, ẹ kó wọn wá, ẹ wá máa ṣèwòsàn fún gbogbo àgbáńlá ayé. Ẹni inú run, ẹni orí ń fọ́, bó bá ti débí ni ó máa rí wòsàn.
Ẹ ṣeun o, ẹ ṣeun àdúpẹ́, a máa rí yín bá o. Ẹ ṣeun.
Tọ́ ẹ̀yin olóyè, mo kí yín kára ó lè o, àjíǹde ara ọmọ jẹ́ o. Tọ́ ẹ wò ó, lórí ọ̀rọ̀ Ṣàfù, òun lèmi àtẹ̀kejì mi wá rí yín fún o. Kí ló dé? Wọ́n ní wọ́n yìí sọ̀rọ̀ mọ́ran kíkan kankan pa. Wọ́n sì lágbàlagbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun ọwọ́ tó tó ṣe bí òwe o. Àṣẹ. Lóòótọ́ àmọ̀ pé kò sọ́ba lórípò, amẹ́yìn àgbàgbọ́ olóyè ń bẹ lórípò. Ọmọ yìí ti sọra rẹ̀ di kanranjẹ́gbọ́n láàrin ìlú. Kò ṣeé pa, kò ṣeé sọ lóògùn bọ́rọ́kọ́tọ́ ní yọ. Ẹ wo gbogbo yín lẹ mọ̀ pé látijọ́ tá a ti wà ní ìlú yìí, àníṣe méjì jàgbó títà lọ. Kí wọ́n tó lóyún Ṣàfù làwa ti ń tàgbo. Kó tó di pé wọ́n bí Ṣàfù làwa ti ń tàgbo. Gbogbo tí ń fi àṣẹ tí tún ti ń fi apá láàrin ìlú yìí, ìyá rẹ̀ gẹ́nu rẹ̀ ọ̀gbá. Kí Ṣàfù kó sọ àwàdà láìmọ̀ ṣe láàrin ìlú, kó máa fi ẹnu yọ̀rọ̀ rẹ̀, kó máa fi ba ọjà tí a jẹ́. Kó lágbo rádaràda wo làwa ń tà, kó lágbo tàwọn ọ̀dà, àgbo tàwa ò ṣiṣẹ́. Gbogbo àwọn tí ń bá wa rajà pátápátá ní Ṣàfù ti kókó lọ́dọ̀ wa. Ó ní wọ́n mọ̀ bá rajà mọ́. Ọjà tí àwa dé sí ní yọwọ́ mi. Àwọn ará nìkan kan kò tiẹ̀ yàdí ọjà tí a mọ́ lágbo táwa ti ń tà. Kí ìyá Ṣàfù gan kó tó sọ̀kú ọmú. Ẹ gbà wá o.
Ẹ wò ó, abolóyè, ìyálòde, èmi jogún sí àgbo lọ́wọ́ ìyá mi. Èmi àmọ̀ pé mo jogún àgbo títà ni o. Ẹ wá bá a bẹ Ṣàfù ibi tí bí a ti mọ̀ ọ́ gbọ́. Kí ló dé? Ó kéré sí àpọ̀. Ẹgbẹ́ ajáńjó ajáńyọ̀rù. Kí Ṣàfù ọmọ fẹnu yẹ̀yẹ́ àwa gbòòrò kó láàmà gbòó ta. Àgbo tó yẹ pàgbo tóun gan ń tà fáwọn èèyàn báyìí, àgbo onídá wàhálà alẹ̀. Bí wọ́n ti ń kú ni wọ́n ń bì ni wọ́n ń sun.
Lánàá òde yìí, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún kún gbà wọ́n mu àgbo Ṣàfù.
Nínú ìlú àbí ìlú òdì kejì?
Sẹ́yìn ọ̀gbọ́n ni nínú ìlú yìí.
Gbọ́n nǹkan kan.
Bí wọn ò bá tiẹ̀ kú nù ìlú yìí, bí wọ́n tà fún wọn nù ìlú kejì gan, wọ́n kú náà ni.
Ara tí mò ń sọ rẹ̀ tó mọ̀ ní ìyálóde kú. Ọlọ́run ló ní wọ́n wá àyò. Gbogbo ń tọ́ sọ lóòótọ́ ni. Gbogbo rádaràda tí ń ṣe lábúlé wa, gbogbo ẹ̀ là ń gbọ́. Àwọn ènìyàn Olúwa rẹ̀ sọ. Ẹ ṣeun jàre, ẹ ṣe ẹ ti rí ẹ yá wá nǹkan sí i.
Ọ̀dà wọn ní kò bàjẹ́ láyé olúgbọ́n, kò sì bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé ọwọ́ àrùn àga, kò ní bàjẹ́ lásìkò tiwa. A nítorí pé kò sọba lórí oyè mọ́ nísìnyí ká wá sọ pé a máa wòran. A gbọ́dọ̀ ṣèlú ni o, a ṣe ni o. Ìyálóde lukosi. Ẹ wo, ẹ ṣeun, ẹ máa lọ àárẹ̀sẹ̀ sí i. Tó bá ṣe pé túbú lọ́rọ̀ ẹ̀ bá gbà, yọ wọnú túbú. Àárẹ̀ àkọ́jọ́ lọ gbé wá.
Ètò ń tó yẹ ká ẹ ṣe fún gan lò.
Wọ́n gbé, wọ́n gbé, wọ́n gbé.
Wọ́n ṣe àwọn ìyá aláya rẹ̀ dá láìmọ̀ ṣe mọ́. Irú rádaràda wo Kó tó bọ̀ sí lọ́wọ́ yìí lórí ẹwà.
Ọ̀rọ̀ àwọn olóyè.
Kò ní bàjẹ́ lásìkò tiwa.
Ẹ̀yin lẹ kú dìde.
O ṣeun ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi. Nítorí mo ti káàkiri gbogbo ilé oníṣègùn tí mo ti márábìnrin yìí dé táàrí wòsàn tó jẹ́ gbàtà dọ́dọ̀ yín lọ́lọ́run wá ṣe ìyanu.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ẹ Yorùbá bọ̀, wọ́n ní ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi ní ẹgbẹ̀je ni. Ìtorí rẹ̀ ni mo ṣe mú arábìnrin yìí wá, nítorí ó sọ pé gbogbo ibikíbi tóun bá ti rí wòsàn òun ó wá dúpẹ́ ni.
Elédùà ni ẹ jẹ́ a dúpẹ́ fún ohun gbogbo tá à ń ṣe, gbogbo ẹ̀ lọ́wọ́ Elédùà ló wà. Ẹ kọ́lọ́hún jẹ́ ewé máa jẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ ṣé mo dúpẹ́. Iṣẹ́ táwọn alálẹ̀ ti parí ni wọ́n mọ̀ gbé wá sọ́dọ̀ yín, ẹ sì ní ṣiṣẹ́ ṣe láṣẹ Elédùà. Ìyá mi, lóòótọ́ ni mo ti pèsè ilẹ̀ jaburata àti àwọn nǹkan ọ̀sìn oríṣiríṣi, nítorí Yorùbá bọ̀, wọ́n ní bàbá ṣe ni lóore ọpẹ́ làádú, ẹni tá a bá wá ṣe lóore tí ò bá wá dúpẹ́ bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni. Nítorí náà ìyá mi, mo pẹ̀lú ìmoore hàn.
Ẹ ṣe, ẹ ṣe, gbogbo àsìkò tẹ́ bá wá.
Ẹ ṣeun.
Àbí ẹ ṣeun o.
Ẹ ṣeun. Agolé o.
Ìyá wa.
Kábíyèsí o, ó ń ṣe ọba rèé o. Ẹ dákun, ṣé ò sí nǹkan o?
Olóyè ọ̀tún ni ẹ máa bá wa bọ̀ láàfin.
Ẹ kí wọ́n pé mo ṣe.
Tẹ́ ẹ bá dọ̀hùn, ẹ mọ ohun tẹ́ ẹ ṣe, ẹ já lọ.
Àbí o.
Ẹ kò burú, ẹ ń bá jẹ gbìdín kú gbì. Ẹnì ṣó à ń bóníṣẹ́ rìn.
Ẹ já mọ́ lọ.
Ẹ níwájú.
Ìyá wa, ẹ dákun, ẹ bọ́ wájú ẹ.
Kò burú.
Alàgbà, a fi ọmọbìnrin yìí lẹ̀ fún yín. Tá a bá fi lẹ̀ fún yín, ẹ kìlọ̀ fún dáadáa. Gbogbo àwọn wàkiwà tí ń wù yẹn kọ́ mọ́ wúrú ẹ̀ mọ́ o. Ìlú ò ní túmọ̀ wà lórí o. Ẹ sọ fún o, torí ẹni bá rírú yín tó pòun ò réèyàn, olú ẹni ò ríra rẹ o. Ẹ ti gbọ́n tí mo sọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, ẹ ṣe gan. Táyé bá ń jáyé, téèyàn bá ń jẹyàn, títí ayé lẹ́yìn máa ẹ̀ ní tẹ́ ẹni tí ò àṣẹ o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o.
Ẹ̀yin ẹ̀ sọ gbogbo tẹ́ gbà lọ́wọ́ ẹ̀dá, ẹ kó sọ rẹ̀ fún padà. Ẹ máa lọ.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá.
Ìyá rẹ̀ dábọ̀. Ẹ̀yin máa lọ ti yín.
Ọ̀dà ọ̀dà.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èyí la rí. Àyà mi ẹlẹ́dàá mi, mo dúpẹ́, ọ̀nà àrà lọ́gbà yọ sí mi sọ́tọ̀.
Àbúrò ọmọ mi, láyé ṣe rí nìyẹn o. Òun mo ti sọ fún ẹ nínú àbàtà wà yìí, gbogbo nǹkan tó fojú ìyá rẹ rí òun ló ti rí yẹn o. Gbogbo wàhálà tí ìyá rẹ akitiyan tó ṣe, nǹkan tó fi sán lẹ́sàn nìyẹn o. Àmọ́ ìyá rẹ jẹ́ obìnrin tó ṣiṣẹ́ lẹ̀ tó pọ̀, ó ṣiṣẹ́ lẹ̀ tó pọ̀ o, táwọn aráàlú ò mọ̀. Ṣùgbọ́n lọ́lọ́ Elédùmarè, wọn ò mú ọ débẹ̀ lẹ́nu.
Ẹ ṣeun bàbá.
Wọn ò mú ọ débẹ̀.
Tó bá ti yá kò tí pẹ́ mọ́.
Bàbá, ibi awíládé yìí ọ̀rọ̀ bùṣe. Ṣé o rí ìtàn tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn ní ibi tá a jókòó sí? Nínú ìlú yìí, wọ́n ń bá ẹni tó bá ti lóyún lájọṣepọ̀. Ìbínú yìí ló mú ìyá rẹ̀ tó fi para rẹ̀ o. Ṣùgbọ́n ní báyìí, sórí di agbo ọ̀gẹ̀dẹ̀ tá a wà yìí, tí o bá ti lè wú nǹkan tó wà ń bẹ̀ di ìran dínà rẹ títí dínà kẹrin ẹ̀ tó tòṣì mọ́ láyé.
N bá ti lè gbẹ́bì.
Bẹ́ẹ̀ni.
Yé! Ṣàfú, èmi nìyá rẹ̀.
Ìyá mi.
Ohun tó wà níbí Gbìyànjú kó o lò dáadáa o.
Abiyamọ, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ ìyá mi, ìyá mi, ìyá mi, abiyamọ tó jìyà torí mi, ẹ dákun ẹ gbà mí, ìyá mi.
Ọ̀yẹ́ ṣẹ̀ṣẹ̀ ńlá wọ́n ṣe bí ojúmọ́ ló mọ́, ojúmọ́ ò ti mọ́ o, ọ̀yẹ́ ńlá bọ́ ni ọ̀sẹ̀ẹ̀sẹ̀ bílẹ̀ ajá ń rojú, ajá kan gbọ́dọ̀ jóbi. Ẹ̀yin olóye.
Àǹjáyé o.
Odò ẹni yóò kún tó ìyẹn tún béèrè tẹlòmíì. Ó yá bá fani gbólóhùn. Akéfinú sọgbọ́n lòló ló ń gbẹ́dú, ìwọ láwo àwọn láwo mí nìkan lọ́gbẹ̀rì. Wà lókèrè ta bá a fẹ́ mọ́ lójú àríran afámọ́lẹ́sẹ̀ àrìn. Gbádà mọ́lẹ̀ orí kiribiti ní afárí àgàgàrà ètí ìsọmọ ọ̀rọ̀ mi hàn lóko ní àfò òun sọ pé òun ò joyè amọ́roro, wọ́n ní wọ́n òun ò lè joyè amọ́roro, wọ́n ní wọ́n tó ṣe pé ò kì í gbọ́n bọ̀ díẹ̀ fún náà náà lòun ò joyè amọ́roro, wọ́n ní wọ́n iná ò lè joyè amọ́roro, wọ́n ní wọ́n tó ṣe pé kì í pẹ́ bínú. Adé fún náà náà lòun ò joyè amọ́roro, wọ́n ní wọ́n iná ò lè joyè amọ́roro, wọ́n tó jẹ́ pé kì í gbọ́n ọ̀bọ̀. Ndí àfòṣùpá òṣùpá lòun ò joyè amọ́roro, ayé wá fòṣùpá joyè amọ́roro, ìlú túbà ìlú túṣẹ́, eku wá ké bí eku o, ẹyẹ ké bí ẹyẹ o, wọn mọ èèyàn fọ́hùn bí èèyàn o. Ẹ̀yin olóyè báyìí ní tá a bá fadé lakùn jọba ìlú yìí, ìlú àtúbà ìlú àtúnṣe o, bẹ́kú tí ń ké bí eku lẹ yóò mọ̀ ké bí ẹyẹ o, ọmọ èèyàn ń fọhùn bí èèyàn, àwọn akérèmọdò rẹ̀ wùràwé, gbogbo nǹkan wọ̀ mọ́ lọ́mẹ̀lọ́mẹ̀lọ́ o, bífà ìtìjọ́ yé mi nù.
Bàbá ẹ ṣeun.
Ìfà ni ẹ kí o.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ìyálóde, àwọn bàbá ti ń yá ni kì í tún pẹ́ mọ́. Adéwálé, inú mi dùn, ara mi yá, mo sì bọ́ dúpẹ́. Ẹ̀yin méjèèjì kò sí kọ́nu kọ́ kankan, ọmú kan náà lẹ́jọ́ mú. Adéwálé, màkàmàkà ní kànyàn o.
Bàbá olóyè, ẹ mọ̀ tún mọ̀ káwọ́ àkẹ́yìn. Èwo lẹ́tún wá fẹ́ mọ bókun lọ lé olóró fún? Ifá mẹ́gbọ́n mi kó jọba. Ẹ ọba lèmi náà máa sì rìn máa yan fada láàrin ìlú.
Kárí ọkùnrin ọ̀tún kẹsì mọ́ wo látàárọ̀ tẹ bá rí báyà mi sẹ́yìn.
Kí ni ọjà olóyè kú ọ̀wá? Ìtí ọjà olóyè kú ọ̀wá nù. Wọ́n kò kí ni ó fẹsẹ̀ láàfin.
Ó ṣe wọn kọ mi.
Bọ́ba ti wá ẹ̀kẹ́ wà pẹ́ mọ́.
Agbẹ́dọ̀ ká má rí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bí ẹ fi Adélakùn jọba nínú ìlú yìí, bẹ́ẹ̀ bá fi lè jọba nínú ìlú yìí, ìlú ò ní rójú o, bẹ́ẹ̀ ni ò ní tòrò.
Ẹ wọ̀.
Kí ló dé? Kí ló fẹ́
Ẹ ti ẹ rí.
Èmi ló dé o.
Kí ló fẹ́ gbé?
Bí wọ́n ní tíyà mi sọ fún mi nípa rẹ̀.
Gbé iṣó.
Ẹ dákun, ẹ ṣàánú Ẹ dákun.
Mo ní o gbé iṣó.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi.
Gbé èso, gbé èso, gbé èso,
Ẹ ṣàánú mi, ẹ dákun.
Gbé èso.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Gbé èso, gbé èso, gbé èso.
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ dákun.
Èmi ló kọ́gbọ́n. Ṣebí à ń bọ̀ ọ̀sọ́, à ń bọ̀ ọ̀sọ́, òǹgọ́gì ọ̀rùn lónìí ló gbà.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Lónìí ni kò ń dọ̀la, ó kọ́ ọgbọ́n lónìí, ó kọ́ ọgbọ́n.
Bóòní. Ọ̀rẹ́ mi, mo kọ́ lẹ́kọ̀ọ́, já lọ.
Ọ̀tún.
Ìyálóde.
Ọ̀tún.
Ìyálóde.
Ọ̀tún.
Ìyálóde.
Ọ̀tún.
Ẹ̀yin olóye.
Èmi mo ránṣẹ́ pé ẹ̀gún kan ló gún mi lẹ́sẹ̀, mo sì fẹ́ kẹ́ ẹ bá mi fa ẹ̀gún yẹn yọ, kẹ́ ẹ sún níná kó jóná dànù. Ká tí a gbọ́.
Èmi ọmọ ọba. Ọba lọ́la, ọmọ ọba Adélakùn, kí irú Ṣàfù alágbo lásánlásán yẹn, ibo ta tiẹ̀ ní bàbá ẹ̀ ńlẹ̀ yìí, kí irú yẹn máa bẹ́ẹ̀ mi sọ pé mi lè jọba.
Ṣé ìdílé ọba náà ti bí òun ní fi ń bá yín du ọba tó fi lẹ́ẹ̀lẹ́ jọba ni?
Ó yà mí lẹ́nu o.
Iṣẹ́ tá a fi ránjá ẹni kò jẹ mí. Ẹ wo bí tèmi mọ̀ sí ẹni kí n pa yẹn, iṣẹ́ tá a fi rán mi ni kí n pa yẹn. Bẹ́ẹ̀ ni.
Bàbá, bó o lẹ ṣe fẹ́ kú rẹ̀ sí?
Alápàdánù.
Ẹ wo bí.
Alápàdánù ni òun sálápàtà o.
Ṣé kó kú díẹ̀ díẹ̀
Mo fẹ́ kó pa kó kú yányán.
Bàbá, ìran ajá ló ní kó gbó, ìran àgbò ló ní kó kàn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tá a fi rán mi látòdì ọ̀run ní kí n pààyàn, wọ́n sì pààyàn tó pọ̀. Ẹ wo bí nígbà tí ilé ọ̀la bá mọ́, tí òòrùn ọ̀la ó bá fi kàtàrí, ẹ gbọ́ kú Ṣàfù.
Kó tó di àsìkò ìlọ́la yóò sì pèkúrú jẹ́ lọ́wọ́ ẹbọra.
Bó ṣe máa rí nìyẹn.
Bàbá, fọkàn rẹ balẹ̀, ó ti mọ̀ pákó di erin, ìlà kò di ẹ̀fọ̀n.
Bó ṣe máa rí Bẹ́ẹ̀ni.
Ìsà ọ̀ká ni ìsà ìjòkèjò tábẹ́tábẹ́ láwọn rí wọn lágbó orí lọ́ọ̀ni fi lajùkíjù.
Bẹ́ẹ̀ni.
Kò ṣeé fẹnu mú ẹ̀mú láàfin mú ní tó gbóná.
Mo jẹ́rìí ẹ.
Bí ní bá ti lè lálejò ìdárọ̀ lọ́gá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti parí iṣẹ́ òun, ẹ kàn sí mi.
Ẹ fọkàn yín balẹ̀. Ìyáwéládé, ìwọ wọlé, ìfẹ́ gbúrò nǹkan kan lẹ́ẹ̀dẹ̀ yìí mọ́, kódà kó dé sí àkókò àtàyè wọn kó bá mi ta ni wọ́n ṣàfihàn. Wọ́n ṣàfihàn.
Yé yé, etí mi o, etí mi o, etí mi o. Yé yé yé.
Èsè kí ló mú wa létí?
Ah! Atakoro, ṣàdédé ni mo kó owó tí ń pàdé létí mi gbà ìgbà ìgbà n ò mọ tí ń gbà mí létí.
Súnmọ́ yìí.
Ọ̀rọ̀ tí kò lè.
Ó mutí lóòótọ́, nǹkan fọ́ ọ létí nínú ilé Ṣàfù. Èmi ọlọ́sùn bẹ, ọlọ́sùn bẹ ni mí. Mo ti bẹ lá, mo bẹ sú, mo fi kàtókù bẹ́ẹ̀ mi wò. Alápàǹdẹ̀dẹ̀ alápàǹdẹ̀dẹ̀ níbi tí kọjá agbede méjì ayé òun ọ̀run. Àwọn ajíbọ̀dù ẹ̀sìn mi yan gbọ́dọ̀ wẹ̀dọ̀ láàdì. Bí kò kọ́ bá hàn níra, ẹlẹ́rìn ẹ̀jọ̀ àgbẹ̀ pẹ̀pẹ̀. Pélégédé bá ta lóko ìdí mẹ́rin ọ̀tàkùn ọ̀rọ̀ dáná. Èmi ti jáàgùn. Etí mi.
Ese.
Etí mi.
Ese.
Etí mi.
Atakoro.
Ọ̀sẹ̀ ru ọ̀pẹ́gẹ́rí àwòdì tara ṣàṣà ọgbẹ́ bọ́lájà ọba mi àgbọ̀mìrègùn. Ẹnì kò ní gbójú kó sábọ̀rọ̀ bá kí lọ́gbẹ́, ẹnì kò ní tọ́fà gbogbo láyà, ẹni sábọ̀rọ̀ bá kí lọ́gbẹ́ àríjà àṣàgò, ẹni tọ́fà gbogbo láyà àríjà àwọn ìyá mi òṣòro ga. Iṣẹ́ ikú làwọn ìran wa.
Atakoro, mo ti sọ fún ọ. Mo níbi tó bàbá rán wa wá yìí, iṣẹ́ ẹ̀kú la wá jẹ́ fún un. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
A jẹ́ pé kójú mọ́ ríbi gbogbo ara lóògùn ẹ̀ ìtúnrẹ́ amúsì nìjẹ́kùn.
Àbábá bobo àbòbò bàbà, ojú aláró kò tó lè aró, ojú amọ̀kòkò kò tó lè amọ̀, bí ọ̀sán bí òru ní ṣẹkúnú akèrègbè. Bẹ́ẹ̀ bá lẹ́ mọ̀ ní ọ̀làlá òmù. Bọ́mọdé yín bá forí jóná yóò gbóòórùn ara ẹ̀. Ọmọdé yóò mọ̀ògùn ó ń pè lẹ́fọ̀ọ́.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá la ti gbọ́.
Àgbọ̀ kan.
Kódà èmi àtọ̀rẹ́ mi. Àfojú re wò ó.
Ọmọ òṣì.
Nínú ìlú yìí.
Ẹ̀yin ẹ dákun, ṣé wo ni ni ò tó wo ni ni àbí wo yàn ni ò tó wo yàn? Wọ́n lẹ́ni bá pera rẹ̀ lọ́mọ Yorùbá gidi kò gbọ́dọ̀ mọ́ forí ẹ̀wà gún gbàgede nísàn wọn ń ṣe bàṣàbàṣà ń sàn dára tó wù ú. Ọmọ òṣì ni, ọmọ burúkú gbà ni.
Kí ló wá fẹ́ káwa ṣe fún ọ gan-an?
Ẹ wo ìyá mi, ẹ̀yin mo gbójúlé o. Yéyí ọmọ ló ń gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ló ń gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ bá mi ṣe bí ọṣẹ ṣe sojú ni o. Ọmọ burúkú gbà lọmọ yẹn.
Bá ń sọ fún yín, gbogbo agbára kágbára tó ní Ọlọ́run ló mọ̀ bí tó ti rí. Ó dà mí ríboríbo. Irú Ṣàfù nínú ìlú yìí, ẹ wá nǹkan ṣe sí o. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe síbáṣìbo bí ata ṣe é sojú, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kẹ́ ẹ bá mi ṣe o, ìyá mi.
Ọmọ ọba, gbogbo àlàyé rẹ pátápátá ló yẹ. Òótọ́ ni, abiyamọ ni a abiyamọ abọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ ọjà tí sì ń bẹ lọ́wọ́ tí a ẹ ń bá fẹ́ ká fi fún un náà láwọn fi.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Àmọ́ o, yóò ná ọ lówó.
Yóò ná lówó. Èló ní ọ̀nà mi? Kò sí iye kí iye tó máa ná èmi yìí. Èmi ọmọ ọba Adélakùn, iye kí iye tó bá máa ná mi, èmi ọmọ Adélakùn gbé. Mo jogún bá ní o.
Ọmọ ọba, ọmọ ọba, mo sọ̀rọ̀ jù. Iṣẹ́ ti di ṣíṣe. Kí ni àṣà ní ọ̀jẹ̀ oògùn tí ọ̀jẹ̀ ewé rẹ̀ ò pé ni. Nígbà tó o ti sọ fún wa wípé owó ń bẹ o, fọkànbalẹ̀. Àwọn agbó ṣiṣẹ́ gidi fún ọ tẹ́rù ọ̀bọ. Ilẹ̀ ní gbé. Ẹ kò sí wàhálà, ọmọọba, fìyókù lẹ̀ fún wa. Ó ti fàjẹsà ló ń dì láàlì lọ́wọ́ nù. Kí wọ́n wá jókòó kọ́ ọmọ wo sẹ́tòsó mọ́ ló fi ní sí.
Mo jẹ́rìí yín.
Ọ wà níwẹ̀ kan tọ́wẹ̀ ńjọ́ Àbámẹ́ta. Ńjọ́ Àbámẹ́ta ìwẹ̀.
Àbámẹ́ta.
Bó o ní owó gbòó ló ṣètò owó ránṣẹ́ sí ọ.
Láìpẹ́ yìí, nǹkan yìí là. Nǹkan yìí là.
O yóò ṣe é ṣe, ọmọọba.
Owó iná.
Ìyá mi, ẹ̀yin mo fẹ̀yìntì o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kò burú o. Ọ̀rẹ́ mi.
Ìyá Àríkẹ́.
Ọ̀rẹ́ ṣe wèrè o. Ọlọ́gbọ́n wo ni ó gbé tiẹ̀ lẹ́fun?
Alẹ́ yìí sọmọ dáadáa, òní káwọ́ lọ rí mọ́ ránṣọ́.
Irọ́ kẹ́mi ó lè tẹ́rí sí kù. Èmi tí mo mọ tó fojú mi ṣe ní ìbùjọ́ mi wàìwàì báyìí kí n tó lè tẹ́rí sí.
Owó iná ni.
Owó ẹ̀ ni o, kókó wá káwọ́ ọ̀nà owó.
Bẹ́ẹ̀ ni o.
Ẹbí yọ wẹ̀ ni.
Yọ wẹ̀.
Kọ́ wẹ̀.
Àgbo gbogbo ìta kó lé sẹ́gi. Káwọ́ sàgbó kọ́wẹ̀ káwọ́ mọ́ náwó.
Àríkẹ́, Àríkẹ́ o. Ó sì mọ ká lóhùn. Ẹ̀yìn béèyàn kéèyàn bá béèrè mi, sọ fún ọ pé mo ti lòdì láwoláwo, àmọ́ wọn ò ní pẹ́ dé.
Ẹ mọ̀ pẹ́ dé, bàbá.
Ọ̀káyọ̀ kó o rí dájú pé ń gbóná.
Àbọ̀ o, àbọ̀ orúbọ rí o.
Àbọ̀ ìbọn ṣiṣẹ́ o. Èsè tẹ wá pẹ́ nígbà mo ní kẹ́ ẹ wá lóòwọ́ kùtù ẹwà kókó tẹ̀sẹ̀ ń bọ̀.
Bàbá, ẹ má bínú, àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí, ọ̀nà ló jìn, ọ̀rọ̀ ìlú iná là ń bá kiri.
Bẹ́ẹ̀ ni bàbá, lálàá kòókò tí àrà ó ṣe tù wá ní ìlú wa láǹbákà. Ẹ dákun, ẹ má bínú bàbá, ẹ dákun.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ìlú rán mi, mo ti jíṣẹ́ o.
Bẹ́ẹ̀ ti wí.
Ẹ̀yin ẹ wò, mo ti gbé fájọlẹ̀.
Kí ni fá mi, bàbá?
Ifá ní ogun ó jà. Àmọ́ kò sí ohun tó ń bàgbà nú jẹ́ bí ifá tá a dá tí ò yún ohun ẹbọ. Ká wá gbọ́ pẹ̀lẹ́ janlẹ̀ kò mọ́ yòó ohun ètùtù. Ẹ wá dúpẹ́ pé fún eléyìí yẹn bọ́ o. Ifá yànnà àbáyọ.
Ó dá kí lè tutù, bàbá.
Ṣàfù lọ́nà àbáyọ o. Ẹ Ṣàfù. Ifá sọ pé Ṣàfù ni ó lọ rí pèsè omi ẹ̀rọ. Omi ẹ̀rọ yìí ni ó fi wọ́n gbogbo olùká. Bó bá ti ṣe bẹ́ẹ̀, ogun òdọ́hùn kò ní lè wá bí tìbí náà ó gbè bí ìlú ó wà tó yóò túbà yóò túṣẹ ìgbà náà láàyàn ọba.
Ṣàfù.
Ní kò pẹ́ kò pẹ́.
Ká lọ bẹ Ṣàfù.
Ṣàfù.
10:15.
Elédùn àwọn àkóso
Kó sí Ṣàfù ní
Ẹ̀yẹ́ lóye, ẹ kú jókòó.
Ìyá mi làwọn ń bọ̀.
Ó ṣe ọmọ kọ́ mi mọ́ dáadáa.
Ṣé wàá sí kan?
Wọ́n má bàa sí náà ni. Ṣàfù. Wọn náà làwa rí. Wọ́n ló ń bọ̀ ń bọ̀. Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Àmọ́ nígbà kan nu
Nísẹ̀yìn àtọjú àtara òun la fi ń tó o.
Bẹ́ẹ̀ ni Ṣàfù, torí dùgbẹ̀dùgbẹ̀ kan ń fì lókè láàrin ìlú wa tí ò gbọ́dọ̀ balẹ̀, torí bó bẹ́ẹ̀ balẹ̀, ohun burúkú àwọn ṣubú lóhun burúkú, àwọn ò sì fẹ́ nílùú wa yìí nítorí gbé adọ́dọ̀ rẹ nù. Dákun Ṣàfù.
Kẹ́ ẹ tó wí ni mo ti gbọ́ o, kẹ́ ẹ tó fọ̀ lélẹ́dùmarè ti fi gbogbo nǹkan tẹ́ ń bọ̀ wá wí bí ló ti fi yé mi. Ṣé mi tó yẹ pé epo ẹ̀gúsí mi kì í ṣe ohun àìgídí nínú àbá yìí lẹ wá bá mi pé kí n wá pẹ̀tù sílùú.
Ṣàfù.
A gbọ́dọ̀.
Dákun, mo fi lédùn àbẹ̀ tiẹ̀ náà là ń ṣe, àfi kó dákun kó gbà wá nínú ìlú yìí.
Dákun Ṣàfù, bàbá ní ká họ dúdú fún.
Àwọn ará tẹ́gùn Ṣàfù.
Kó o sì wá mọ wò ó àbí bò ní.
Tiẹ̀ là ń
tiẹ̀ là ń ṣe àsí láàrin wọn.
Àsí láàrin wọn, tiẹ̀ là ń ṣe Ṣàfù.
Dákun, tiẹ̀ là ń ṣe, dákun.
Oṣù bá rẹ̀ tẹ́ fojú mi rí nínú ìlú yìí. Mébí ìlú ilẹ̀ wà tí wọ́n fi tì mí mọ́nú túbú tí mò ń jìyà ìmọ̀dì. Mébí ìlú ilẹ̀ wà tí wọ́n fi sọ mí lórúkọ tí ìyá ò sọ mí. Ẹ bẹ́lẹ́dùn bàbá fẹ́ ń dá sí i, ń máa jẹ́ ẹ mọ̀, ẹ dìde wá máa lọ.
Ṣàfù dákun, gbogbo òsè níjà wa ló ṣe pàtàkì láàrin ìlú wa yìí. Dákun jèwú rẹ. Dákun.
Dákun.
Ẹ dákun, ẹ dìde wá máa lọ. Bẹ́lẹ́dùn bàbá fẹ́ ń dá sí i, ẹ máa rọ́wọ́ mi.
Àwa náà láà lọ, àmọ́ àwa mọ̀ wípé Elédùà yóò dàn ọ́ dá sí i.
Yé! Ah! Yé! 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 Ah! Yé! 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 Ah! Yé! Yé! Ah! Wọ́n ṣẹ̀ṣẹ̀ sojú o! Ah! Wọ́n ṣẹ̀ṣẹ̀ sojú o! Ah! Yé! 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 Yé!
Jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Ẹ sóríire ẹ̀yin ẹ̀ sọ́ọ̀. Ó yá, ogun ti yá. Tá a bá dájọ́ ìjọ pé bàbá dóṣù oṣù á kò, bàbá dá ìtàdógún ńbẹ ń pàkọ́ rẹ. Ó ti yá, ká lọ rèé ṣe bá a ti ṣe, ká lọ rèé jẹ bá a ti jẹ, ká lọ rèé mu bá a ti mu, ká lọ rèé kọjú ẹ̀ bá a ti kó. Ọ̀yá, ó mú lólórógbò aráyá mi sọkàn, mo fọpá yagi, ọgbọ́n pa wọ́n lọ, mo fẹsẹ̀ dùkú ọ̀nà ọ̀nà ń nà wọ́n bọ̀ lẹ́yìn. Ọgbẹ́dẹ́gbẹ́dẹ́ méjì mi afẹ́fẹ́. Èyí tó bá ṣe é mì, ẹ̀mí. Èyí tó bá ṣe é wọ́, ẹ wọ́. Lóòótọ́. Èyí tó bá kọ̀ tí omi tí ò wọ́, ẹ̀yà pẹ́rẹpẹ́rẹ́. Pẹ́dánù.
Lóògùn fẹ́ o.
Olúwa mi, èmi ló dé ọgọ́gọ́nà lálákẹ́ ń sọ.
Nǹkan mi láàrin yìí.
Olúwa mi, kò sí nǹkan kan. Àlá kì í bọ ọmọ lẹ́rù kó má lè rọ. Ẹ jẹ́ lọ.
Ṣé ẹ ríra yín? Bá a wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kò tó láwùjọ. Mo sọ náà pé nǹkan kan mí láàrin.
Ọ̀pá kan kò ní gbàdúrà ọjà ajé gbàjẹ́
Awọ erin ni àgùntàn tó bá jẹ nílé Ògún, ẹnu rẹ̀ yóò wú bí ọṣẹ.
Ìwọ tí a jẹ́rí ń bolo ti wá, ta ló rán ọ? Kí ló fi ṣe? Ń bolo ti kò tì lọ́nà? Ìwọ iná kọ. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi ẹ̀ taka òkú ìgbà. Má wí má sọ, má sọ má wí. Akata ọ̀run ní gbé wọn jiná. Àkàbà ọ̀run kọ̀yágùn sọ̀bọ̀rọ̀. Lọ́ọ̀rì jẹun ọ̀run lónìí, ọ̀run já ọmọ ẹ lọ.
Ẹ̀ẹ̀mẹ́ni ẹ kò ẹgbẹ́.
Wọ́n sì ọmọ rẹ̀.
Ó ti dé o. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Wọ́n fẹ́ mọ jábàjọ́, wọn lè rí di abájọ. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní. Ṣàfù Alágbòkòrò. Wọ́n mọ̀ pọ́rùn ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé, ìwọ ọmọ ológun ṣẹ̀ ní adé. Aṣọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé, ọmọ ológun ṣẹ̀ ní adé. Ṣàfù kan ìlú kan àbá kan. Tí Ṣàfù bá dé, tí kò ti jù wá lọ. Ẹni orí náà kò ṣe farawé. Orí ló dá, òun náà ò ṣe lè bá. Lọ́wọ́ yìí ẹ máa gbó kẹ́mu gbala, kẹ́mu ọ̀sán lọ́dọ̀ Ṣàfù. Ó ti dé o, ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Ó fún wọn ní gbàlà lọ́tún lósì, Ṣàfù Alágbòkòrò. Wọ́n fẹ́ mọ jábàjọ́, wọn lè rí di abájọ. Ṣàfù Alágbòkòrò. Ṣàfù kan ìlú kan àbà kan ní. Ṣàfù Alágbòkòrò. Wọ́n mọ̀ pọ́rùn ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé, ìwọ ọmọ ológun ṣẹ̀ ní adé. Aṣọ́run ló ti mórí dídẹ̀ tí ẹ wáyé, ọmọ ológun ṣẹ̀ ní adé. Tógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀ ọ̀sán á. Ẹ ò lè gbin lá. Kẹlẹ́fẹ́ fi kálùbọ̀ ṣàìjọba pátá. Ẹni àfifún la fi fún o. Ẹni àfiṣẹ́
Ẹ̀rọ ní
Ṣàfù.
Ṣàfù.
Ṣàfù.